Mo ń wò ẹ́ láwò sunkún. Continue máa wó rẹ láwò rẹ́rìn. Ṣó ti gbọ́?
Ẹ má bínú.
She looks good behind.
Wow. Ó tọ́ lọ́rọ̀ àwọn àgbà pé omi ilẹ̀ dà kò síbi tá ti lè ṣàn pàdé o.
There is no room for any private discussion. Èmi àti à kì í ṣọlọ́rọ̀ ara wa. So you cannot see me privately. Excuse me.
Mo ní nǹkan tó important mo fẹ́ sọ.
Lest I forget. Girlfriend, you cannot opt out. We are in this together. We die here.
Jọ̀ọ́ Dàmọ́lá, kí ló ń ṣẹlẹ̀ ní company daddy?
Now listen good. Let this be the first and the last time tí o máa ever gbé file lọ fún Ọbalolúwa without my consent.
Good morning, sir.
Good morning.
I'm sorry about yesterday. Yes, sir.
Did we meet yesterday?
Yes.
No, we did not. We didn't meet yesterday. We didn't even, our path didn't cross, so don't be sorry for anything.
Get out of my office! Get out!
Mo ní láàrin ọ̀tá láàmì gbé, láàrin ọ̀tá làwà. Wọ́n finú kan bá wọn lò, wọ́n finú bá wọn lò.
Ó ṣe mistake, mo ní help. Ṣe
Ó lékun sí wọn, wọ́n lékun sí ẹ.
Ibi líle líle láti ń bọ́ ọmọkùnrin. Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ nísìsiyìí tó fẹ́ kicking out? No, just think about it.
Àwọn tó ń ṣọ́ ní ta ò rí,
Nǹkan tó bá gbà.
That's the spirit. Ohun yẹn gangan nìyẹn.
àwọn tó ń ṣọ́ ní ta ò mọ̀.
Kò kú ayé.
Exactly.
Ìwọ ń ro rèrò wọn, ṣùgbọ́n wọ́n ń ro bí rò ẹ́. Nítorí bámúbámú ni wọ́n fẹ́ yó.